Aláròye máa wí o.
Èyí làwọn ìlú tó bá Boko Haram múlẹ̀, wọ́n ní àwọn kò ní tú àṣírí wọn fún ìjọba láéláé. Tòun ti bí ìjọba ilẹ̀ Amẹ́ríkà ṣe ń ran Nàìjíríà lọ́wọ́ láti kojú àwọn Boko Haram lójú ìjà, tí wọ́n sì ń fi bọ́ǹbù lé wọn kiri tó, kò jọ wípé èyí tún rùn lára àwọn afẹ̀míṣòfò wọ̀nyí pẹ̀lú bí wọ́n tún ṣe ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn ọmọ Nàìjíríà lójoojúmọ́. Lásìkò tí à ń kọ ìròyìn yìí lọ́wọ́, ìlú kan tí wọ́n ń pè ní Tidibale níjọba ìbílẹ̀ Isa ní ìpínlẹ̀ Sokoto ti di ahoro báyìí nítorí bí àwọn afẹ̀míṣòfò náà ṣe kéde wípé àwọn ń bọ̀ wá bá wọn lálejò gẹ́gẹ́ bí ìṣe wọn. Bello Turji, olórí ikọ̀ àwọn Boko Haram fúnra rẹ̀ ló da jìnnìjìnnì bo àwọn àgbẹ̀ náà pẹ̀lú ìkéde tó ṣe lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 13 oṣù kínní ọdún 2026 yìí. Ọ̀pọ̀ ìlú àti ìpínlẹ̀ lórílẹ̀‐èdè yìí iná ló ṣeé ṣe kí wọ́n fara gbá nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ìdí ni pé ó ṣeé ṣe kí ọ̀wọ́ngógó oúnjẹ ó wáyé nítorí àwọn tí wọ́n fi ìlú wọn sílẹ̀ wọ̀nyí kò ní iṣẹ́ míì tí wọ́n ń ṣe ju iṣẹ́ oko dídá lọ. Àgbẹ̀ ọlọ́gbìn ohun jíjẹ ni wọ́n. Ọ̀pọ̀ nínú wọn pàápàá ló ti bẹ̀rẹ̀ sí ní ṣán oko sílẹ̀ de àsìkò òjò kó tóó di wípé àwọn ajúnilọ lé wọn kúrò nídìí iṣẹ́ ọ̀gbìn wọn. Èyí kọ́ ní ìgbà àkọ́kọ́ tí àwọn Boko Haram yóò kéde fún àwọn ará ìlú kan pé àwọn ń bọ̀ láwọn ìlú kan lápá òkè ọ̀yà nílẹ̀ yìí, tí wọn yóò sì mú ìlérí náà ṣẹ. Ọ̀pọ̀ ìgbà làwọn agbófinró ti máa ń gégùn de àwọn agbésùnmọ̀mí wọ̀nyí láti lè dẹ́kun ìkọlù wọn sáwọn ará ìlú tí wọ́n bá kéde fún wípé àwọn ń bọ̀ wá bá, tí wọn yóò tún jọ dojú ìbọn kọ ara wọn, tí òkú yóò sì sùn lọ́tùn-ún lósì. Ṣùgbọ́n níbi tí àwọn ọlọ́pàá ti máa ń rọ àwọn ènìyàn lójoojúmọ́ láti tètè máa fi ẹjọ́ àwọn afurasí ọ̀daràn tí wọ́n bá rí lágbègbè wọn tó wọn létí, kí wọ́n lè mọ ọ̀nà tí wọn yóò gbà ṣẹ́gun àwọn ẹni ibi náà kí àlàáfíà lè jọba láwùjọ. Níbẹ̀ làwọn aráàlú kan ní ìpínlẹ̀ Zamfara ti bá àwọn Boko Haram múlẹ̀. Wọ́n ní àwọn kò ní tú àṣírí àwọn afẹ̀míṣòfò náà fáwọn agbófinró láéláé. Díẹ̀ lára àwọn ìlú tó ṣe bẹ́ẹ̀ fọwọ́ síwèé àdéhùn pẹ̀lú àwọn Boko Haram ní Shinkafi, Katuru, Jangeru àti Kanwa níjọba ìbílẹ̀ Shinkafi ní ìpínlẹ̀ Zamfara. Àwíjàre àwọn èèyàn wọ̀nyí ni wípé níwọ̀n ìgbà tí apá àwọn agbófinró Nàìjíríà kò ti ká àwọn Boko Haram, ó sàn kí àwọn kúkú fa àwọn afẹ̀míṣòfò náà lójú mọ́ra, kí àwọn jọ máa gbé pẹ̀lú àlàáfíà níwọ̀n ìgbà tí wọ́n bá ti fi àwọn lọ́kàn balẹ̀ wípé wọn kò ní kógun jà wọ́n. Aláròye gbọ́ wípé bí àwọn ìletò àtàwọn ìlú kéréje kéréje ṣe máa ń san ìṣákọ́lẹ̀ fáwọn ìlú alágbára láyé àtijọ́, bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn ará ìlú wọ̀nyí ń kó owó ńláńlá àti ọ̀pọ̀lọpọ̀ ohun jíjẹ látinú irè oko wọn fún àwọn Boko Haram lóòrèkóòrè láti lè fa àwọn eruùkù náà lójú mọ́ra. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.